Ará àti ọ̀rẹ́ ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa lágbàáyé, ẹ káàbọ̀ sí GCK ojoojúmọ́. Lónìí, à ń wo ìmọ́lẹ̀ Kristi. Gbàárò bí o bá ń wa ọkọ̀ lálẹ́ láì tan iná rẹ, èyí léwu púpọ̀. Ó sì lè ṣe àkóbá fún ìwọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń ràjò pẹ̀lú rẹ. Yóò tilẹ̀ pa ohun mìíràn lára létí ọ̀dọ̀ rẹ ju gbogbo rẹ̀ lọ. Ohun tí ó yẹ kí kó o ṣe nírú àkókò bẹ́ẹ̀ ni kí o tan iná ọkọ̀ rẹ láti mú kí ìrìn àjò náà kó lọ láì léwu. Kristi ni ìmọ́lẹ̀ ayé. Báwo ni ìmọ́lẹ̀ Kristi ṣe ń rí nínú ayé tiẹ̀ pẹ̀lú? Tẹ́tí sílẹ̀ bí a ti ń kọ́ wa ní òtítọ́ nípa ìmọ́lẹ̀ Kristi láti ẹnu Ọ̀mọ̀wé Kúmúyì.
Nínú Galatia orí 2, mò ń ka ẹsẹ̀ 20 níbẹ̀. Galatia orí 2 ẹsẹ̀ 20, ó wí pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í sì ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Lóye léyìí, lẹ́yìn ìgbà tí o bá ti fi ayé rẹ fún Olúwa Kristi, nínú ìfẹ́ rẹ̀, nínú okun rẹ̀, nínú agbára rẹ̀, nínú ìfàmìróyàn rẹ̀, nínú ipá àti agbára rẹ̀, yóò wọnú rẹ̀ wá. Báyìí o wà lófìfo, ìṣàkóso ọkàn rẹ̀ wà lófìfo. Báyìí wá ń gbé nípasẹ̀ ìgbàgbọ́, nípasẹ̀ ìgbàgbọ́ tí ọmọ Ọlọ́run. Ó wí pé mo wà láàyè, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Ó wá sọ pé wíwà tí mo sì wà láàyè, mo wà láàyè nínú ara, mo wà láàyè wípé nínú ayé nìyí, wíwà tí mo wà nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun fúnra rẹ̀ fún mi. Mo nímọ̀lára eléyìí ní gbogbo ìgbà wípé o mọ̀ gbé ní ìgbé ayé àtẹ̀yìnwá tó ń gbé mọ́, ò ń gbé nínú ìgbàgbọ́, nípasẹ̀ ìgbàgbọ́, àní nípa ìgbàgbọ́ ọmọ Ọlọ́run Jésù Kristi. Nínú Kólósè orí 2 láti ẹsẹ̀ 9, Kólósè orí 2 ẹsẹ̀ 9, nítorí pé nínú rẹ̀ ní gbogbo ẹ̀kún ìwà Ọlọ́run ń gbé nínú ara ìyára. Nínú Kristi ní gbogbo ẹ̀kún ìwà Ọlọ́run ń gbé nínú ara ìyára. Ní ẹsẹ̀ 10 wá sọ fún wa, a sì ti ṣe yín ní kíkún nínú rẹ̀. Ìwọ ni a ti ṣe ní kíkún nínú rẹ̀. Agbára kíkún, ìfàmìróyàn tó kún, ìmísí tó kún, ipá tó kún, wípé kò sí nǹkan kan tó kù tí ò sí mọ́. Tó bá jẹ́ pé o bá ti ní ìyípadà ọkàn sí Kristi, tí Kristi ti gbà ọ́ là, tí o ti ní ìyípadà ọkàn nípasẹ̀ ìrúbọ tí Kristi ṣe lórí igi àgbélébùú, báyìí o ti di kíkún nínú rẹ̀, ẹni tí í ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Ó sọ fún wa nínú Kólósè orí 3 láti ẹsẹ̀ 1, ó wí pé ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, tá a ti kú pẹ̀lú Kristi, a ti kú pẹ̀lú rẹ̀, a wá ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè. Ìfẹ́ rẹ ti yí padà, èròǹgbà ọkàn rẹ ti yí padà, ibi tí ìrìn àjò rẹ tó darí sí tẹ́lẹ̀ ti yí padà. Báyìí o ti wá ń gbé bí Kristi ìbá ṣe gbé, tó bá jẹ́ pé Kristi ń bẹ nínú ayé nísìnyìí. Ó wá wí pé nítorí a ti jí ọ dìde pẹ̀lú Kristi yìí, ó ní ẹ máa ṣe àfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 2, ó ní ẹ máa ronú, máa fi ìfẹ́ rẹ, máa fi ọkàn rẹ sínú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé. Ní ẹsẹ̀ kẹtọ́ wá sọ wípé nítorí ẹ̀yin ti kú, a sì fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run. Ẹsẹ̀ kẹrin wá sọ fún wa báyìí pé nígbà tí Kristi ẹni tí í ṣe ìyè wa yóò farahàn, Nígbà náà ni ẹ̀yin pẹ̀lú yóò farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́, wàá parí sínú ògo. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi, wàá jọba pẹ̀lú Kristi ní orúkọ Jésù. Nígbà tí a bá ń sọ nípa ìgbàlà, ó jẹ́ ìrírí ìgbé ayé tó yí padà. Ó jẹ́ ìrírí ìgbé ayé tí a ti sọ dọ̀tun. Nígbà tí a bá sọ pé mo ti ní gbàlà, ó túmọ̀ sí wípé a ti yí mi padà. Nígbà tó bá wípé mo ti ní a ti gbà mí là, ó túmọ̀ sí wípé a ti sọ mí dọ̀tun. Nígbà tó bá sọ wípé a ti gbà mí là, ohun tó túmọ̀ sí ni wípé ìyípadà agbára tí ń sọ ní dọ̀tun látọ̀dọ̀ Kristi láti Káfárì wá, ó ti nípa, ó ti mú ìyípadà tó ṣe sàn wá sínú ayé rẹ. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó bá ti mọ̀ wípé o ò lè gbára rẹ là, iṣẹ́ rere mi ò tó, ìṣòro mi ò tó, òdodo mi ò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Káfárì, òun nìkan ló lè gbà mí là. Wà tó bá wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò jẹ́ tìrẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé wa kedere fún gbogbo ènìyàn wípé kì í ṣe iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ fún, bẹ́ẹ̀ sì ni pé kì í ṣe nǹkan rere tá a ti ṣe látẹ̀yìnwá, ṣùgbọ́n ó jẹ́ nítorí tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary. Eléyìí òun ló ra ẹ̀ṣẹ̀ wa, òun ló sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa kúrò. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn àti ìgbàgbọ́ wọn sínú Kristi lálẹ́ yìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun tí wọn kò lè ṣe tẹ́lẹ̀ nípasẹ̀ ọwọ́ ìdánú ara wọn, Olúwa, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wà sínú ayé ẹnìkọ̀ọ̀kan, wípé wọn ó lọ láti ìhín yìí, wọn ó wà lọ mọ́ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún olúkúlùkù ní ìdánilójú pé wọ́n ti ní ìdárígbà ìdáríjì ìgbàlà wọn, fún wọn ní ìdánilójú rẹ̀, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá tuntun. Ẹ fún ẹnìkọ̀ọ̀kan láti lọ kí wọ́n má ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò tìrẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá yẹ ara rẹ wò, wàá wá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo kó ṣeé ṣe nínú ayé rẹ. Nawọ́ yẹn sókè, máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kò mì, tí kò yẹ̀, ìgbàgbọ́ tí kò ṣiyèméjì, tí a mọ̀ dájúdájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A wá fún àwọn lílè ṣeéṣe yìí tí ìgbàgbọ́ tí kì í mì lálẹ́ yìí, a sì ń béèrè, Olúwa, wípé ẹ ṣiṣẹ́ ìyanu yín nínú ọkàn kọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn ò lè ṣe, ohun tí àwọn èèyàn kò sì ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, ní orí ilẹ̀ yìí, Ní orí rédíò ní lórí tẹlifíṣàn ní àti ní gbogbo ibi ìpéjọpọ̀ níbi gbogbo ní gbogbo àgbáyé, ohun tí àwọn èèyàn ò lè ṣe nínú ìdáná ara wọn, ẹ ṣe nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àwọn àrùn kògbóògùn kó gba ìwòsàn nísinsìnyí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ nísinsìnyí lórúkọ Jésù. Kánsà gba ìwòsàn lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.